King Saheed Òṣùpá mà ti sọ àwọn tó jẹ́ ọ̀gá fún nínú orin fuji o. Ẹ wò ó, àfi kẹ́ ẹ wo fọ́nrán yìí, kẹ́ ẹ gbọ́ àwọn tó pè lọ́gàá ẹ̀, àwọn tóun náà jẹ́ ọ̀gá fún, àwọn tó jẹ́ bí àbúrò fún. Èyí tó tiẹ̀ pààyàn lẹ́rìn-ín jù ni bó ṣe sọ pé Alhaji Sefiu Alao máa ń fẹ́ kí wọ́n máa pa wọ́n ní bọ̀ọ̀dá. Ẹ gbọ́ ohun tí Saheed Òṣùpá sọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀rí ọ̀rọ̀ ẹni tó jura wọn lọ kò lè ṣaláì má ṣẹlẹ̀. Ní gbogbo ibi ló ti máa ń ṣẹlẹ̀. Kódà ó ń ṣẹlẹ̀ nínú orin fuji náà. Bẹ́ẹ̀ náà ni gbogbo ìtẹ́ ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa ìgbà tí wọ́n sọ pé èèyàn kan jẹ́ èèyàn kan lọ́ba fuji, èèyàn kan lọ́ba orin fuji. Ìgbà tó yá ló tún dórí ọ̀rọ̀ ẹni tó jẹ́ ànábì fuji. Nísìnyìí, ta lẹ̀gbọ́n, ta ni senior, ta ni bọ̀dá, ta ni àbúrò nínú orin fuji ní báyìí o? Ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ohun tí Saheed Òṣùpá fi ránṣẹ́ nípa ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún àtàwọn tó jẹ́ àbúrò fún nínú iṣẹ́ orin fuji. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Àwọn bọ̀dá ṣe fún ìwọ́n bá fẹ́ kí pa wọ́n bọ̀dá. Àlàó sáfìhù ẹ̀gbọ́n wa ẹjẹ́ àpò wọn bẹ́ẹ̀. Torí ìdí èyí kò sí ìbò ní ìdá. Torí ìdí èyí kò sí ìbò ní ìdá. Òyìnbó ayé ìlà yìí kú. Síkírù Àyìndé kú, ayé ìlà yìí kú. Ìjọ ẹlẹ́yẹ bá mọ̀ ṣe léde òlọ́yà Àyìndé, Àyìndé kú, ayé ìlà yìí kú. Wọ́n lọ ń búrú àbúrú. Wọ́n bá ń jà fún mi yẹn. Òmìnira ìlàkẹ́fẹ́ bàbá wa.
Lórí ẹni tó jẹ́ senior, tó jẹ́ ẹ̀gbọ́n, tó jẹ́ àbúrò, ta ni bọ̀dá nú orin, ta ni bọ̀dá, ta ló jẹ́ bọ̀dá fún Saheed Òṣùpá, ta ló jẹ́ àbúrò fún?
Àlàó sílẹ̀ lọ́nà èèyàn wa. Èmi kì í sọ pé mi lè gbé èèyàn àbí tó bá pẹ̀lẹ́ ẹ̀ lábúrò mi. Àbúrò sílẹ̀ lọ́nà èèyàn wa. Àlùkò lọ́nà ìlú mi ní àbúrò mi ní ọ̀rẹ́ mi ní. Adéwọlé mi wá yí pa ẹ̀gbọ́n wa, ẹ̀gbọ́n wa lòun. Pẹ̀lú sábà ní ìgbà àyíṣà àtàwọn ọmọ àlàdé bá ń sọ máa pátápátá tí níbi tí nínú ìgbà ẹ̀dá.
Èmi sí Àyìndé òkú tó sì ká lè yóò tún mi. Èmi sí Àyìndé òkú tó sì ká lè yóò tún mi. Èmi sí Àyìndé òkú tó sì ká lè yóò tún mi. Ẹ wá wọ́n máa tó lè ó sì wà lọ́sísítẹ̀m tó bá sí nígbàgbọ́ àpèrèwọ̀ ló ti ní ìjọba gbàgbọ́ báyìí. Ó sì wà lọ́sísítẹ̀m tó bá sí nígbàgbọ́ àpèrèwọ̀ ló ti ní ìjọba gbàgbọ́ báyìí. Torí pé ìlú sí àyìnlógún òkú mísíkàlì oṣù. Èmi sí Àyìndé òkú mísíkàlì oṣù mi.
Lẹ́yìn rò pé ó jẹ́ ẹ̀gbọ́n fún Saheed Òṣùpá tòótọ́ nínú orin fújì? Tẹ́ bá gbọ́ nínú orin ẹ̀ rí ibi tó ti ẹ gbọ́ ibi tó ti sọ pé Adéwálé Àyùbá ẹ̀gbọ́n ẹ̀ ni ó jẹ́ fóun nínú orin fújì. Àwọn wo lẹ tún rò pé ó jẹ́ ẹ̀gbọ́n tó jẹ́ senior, tó jẹ́ ọ̀gá fún Saheed Òṣùpá, ẹ̀ bóyá tó kọ́kọ́ dé kó tó máa kọrin? Àwọn wo lẹ lè sọ pé ó jẹ́ àbúrò fún nínú orin fújì? Lóòótọ́ tàwọn tó jẹ́ àbúrò fún yẹn, àwọn yẹn pọ̀ díẹ̀. Bẹ́ẹ̀ náà ni ti àwọn tó jẹ́ ẹ̀gbọ́n, a lè sọ ọ́, ṣùgbọ́n ó ṣeé ṣe kẹ́yìn mọ̀ dáadáa àwọn tó jẹ́ ẹ̀gbọ́n fún nínú orin fújì, bóyá tí ò dárúkọ, tó dẹ̀ jẹ́ pé ẹ̀gbọ́n ni wọ́n jẹ́. Kí lè ròyìn lórí gbogbo èyí tó sọ kalẹ̀ yìí? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. A lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.